Lù mí, ọmọ àlè ní lù mí.
Èmi ò ṣọmọ àlè, mi ò ṣọmọ àlè, mi ò ṣọmọ àlè.
Bàbá jẹ́ bàbá ẹ̀ ló bí yẹ́ ẹ̀ ló bí ẹ̀ fún bàbá ẹ̀. Ìwọ lù mí, ọmọ ìyàwó òṣì, ìyàwó ojú mi o.
Mi ò ṣọmọ àlè, mi ò ṣe
Ó ti gbá kó mọ́ mi lójú, ó gbá kó mọ́ mi lójú ni o, ó gbá kó mọ́ mi lójú ni o.
Keep quiet. Keep quiet.
Ẹ àfikún jáde nù lẹ́yìn, àfikún jáde o, lọkọ̀ mi lè balẹ̀, àfikún jáde Mi nígbà o, mi nígbà jáde kò ní.
Mi lè ṣe báyìí.
Mi ò lọ sẹ́ni wẹ̀, mi ò lọ sẹ́ni wẹ̀, irọ́ ni, mi ò ní.
Hello, Steve. Báwo ni? Ó wá òkè o, mo ń jẹun sí Rótìmí lọ́rùn. Ẹ̀ẹ́n má gbé yẹn wá. Èmi ti wà lé ọkọ mi, ìwọ náà lọ wáyàwó ẹ̀, ó ti gbọ́. Àdá tèmi olójú méjì, ojú kan ló mọ̀. Ó wà òkè. Ó sílẹ̀ dàre, ìyẹn ti bọ́, mi lè fẹ́ mọ́, ó ti wà lé ọkọ mi. Mummy, ẹ káàbọ̀ mà, màá bá ẹ sọ̀rọ̀ later. Bọ̀dá yín lọ mi ti dé. Yé, ẹ káàbọ̀.
Kò lé. Báwo dẹ̀ ní ẹsẹ̀?
Ah, mummy, ẹ wo, ó ṣì ń ro mí gan-an.
Ṣé kìí ṣe pé wọ́n ọmọdé yìí ń kẹ́ra sí mi lọ́rùn?
Mi ì kẹ́ra.
Má kẹ́ra o, sọ pé wọ́n ló máa dáná fún mi o.
Even Rótìmí gan bá mi wọ, but ó ṣì ń ro mí níbi egungun yẹn.
Wíwọ́ wo ni Rótìmí alápá gẹ́gẹ́? Wíwọ́ wo ló fẹ́ wọ́? Ṣé ó yá gbé fún mi jẹ́ bí ẹ̀ wọ́? Ṣé rọ́ọ̀bù gbé rọ́ọ̀bù wá?
Mummy, má jẹ́ kó pọ̀ ju ẹ mọ̀.
Ìwọ ni kò rọ́jú, ìwọ ni kò rọ́jú o. Torí wọ́n ní tì yín tẹ́ máa ṣọwọ́ yẹ́gẹ́ yẹ́gẹ́ yẹ́gẹ́. Rọ́jú dáadáa ni o.
Ah, mummy, má jẹ́.
Ṣé sáìdì bí ló pé? Ibi.
Bíbá. Ah, mummy, kí ni yẹn ń tàyàn? Yé. Mi ò.
Máa fi gún ẹ lẹ́nu o.
Kí ni yẹn ń ta? Yé, yé.
Ṣé ń gbọ́? Òun kẹ́ra. Ọ̀gá gbàgbẹ́.
Yé! Ah, mummy. Yé! Yé! Ah, mummy, ó ti tó, ti tó, ti tó. Ó ti tó, mummy. Ah, ah, ti tó. Ibi báyìí ló ń dùn mí. Ah, ibi báyìí.
Mo mọ̀ rò pé mo rẹ́ni kejì mi ní tẹ́lẹ̀ o.
Mummy, ó ti wà okay.
Ọlọ́run adé yanjú ọ̀rẹ́.
Mummy. Mummy!
Rótìmí. Rótìmí. Ah, òde tún sọ fún mi wọ́n pẹ́ sí o ti bọ́ ọ̀tà. Ó dé wá fi mí sílẹ̀, ṣó rí i pé mò ń múra lọ́wọ́ ni?
Ẹ lọ́bì kan ni.
Mò ń jáde lọ́ọ̀bì kan. Ṣé mi sọ fún ẹ pé àwọn àbúrò bàbá ẹ ní ká wá ráwọn láàárọ̀ yìí?
Sorry mom, ẹ sọ fún mi.
Èmi ò sọ bẹ́ẹ̀ fún wọn. Èmi ò sọ bẹ́ẹ̀ fún ẹ, Rótìmí.
Ok, ẹ sọ fún mi, mo ti gbàgbé.
Ẹ̀kọ́ àfikún ya gbàgbé náà, ibẹ̀ là ń lọ báyìí nísìn.
Ẹ mom, mo fẹ́ sáré gbé sweetheart mi lọ sí ibi kan sìn. Mo ò ní pẹ́ dé, màá tètè wá gbé yín lọ́bẹ̀.
Baby, jẹ́ kí gbogbo wa kúkú jọ lọ sí ọ̀dọ̀ àwọn daddy.
Jọlọ́bo, ọ̀rọ̀ ẹbí là ń lọ sọ, family matter ní nǹkan tá à ń bá lọ. Wọn ò pé ìyàwó òta kankan, wọn ò pé sí i.
Mom!
Ẹ kí ló fẹ́ sọ fún mi? Bẹ́ẹ̀ni, ẹ kúrò lẹ́kúrò lẹ́kúrò lọ́kọ́ wọn kò má gbèmí lọ.
Sweetheart, I'm sorry. I'm sorry. Màá tètè padà sí. Okay. Sorry. Kí ló ṣe ẹ́? Kí ni náà?
Baby,
Yeah.
why tí mommy hate me tó tó yìí? Máa wò ó láàárọ̀ yìí sí. Èmi àti ẹ̀ ń jáde. Mummy dẹ̀ lé mi padà. Èmi nìkan wá dá dúró sílé. Kí ni mi ò bá ṣe fún mummy tó fi wá kórìíra mi tó tó yẹn?
My love, mommy ò hate ẹ. Ó mọ orí èèyàn tí ìyá mi jẹ́. Sórí, mommy kan wò ẹ́ wò ni bóyá you get emotional, bóyá wàá bínú tó bá ti ṣe nǹkan kan fún ẹ. Wọ́n kàn ń ṣàìkè ẹ ni.
Really?
Yes. Why tó ṣe máa hate ẹ? My love, mommy will hate ẹ. Go relax, huh? Come on. Come. See, ṣé nǹkan tó important jù, ó ní nǹkan tí èmi àti ẹ jọ share. True love. Angel, I love you so much. Ó mọ̀ pé àwọn Yorùbá ní ẹni tá a bá ń bá náà jà lèèyàn máa ń wò. Èèyàn kì í wá ariwo ọjà. Okay, Angel. Hmm? Come to me. Why are you so beautiful?
Bèrè lọ́wọ́ Ọlọ́run.
Sorry, báwo ṣe ṣe why did you go crazy?
Rótìmí.
Tó ta ni?
Rótìmí.
Mọ́mì, kí ni?
Ṣé mi ló ń kà lóhùn báyìí látàárọ̀?
Ẹ wo, ẹ mò ń bọ̀, ẹ máa lọ náà, mò ń bọ̀ àbúrò yín.
Ó yá wá, mo fẹ́ rí ẹ. Mo fẹ́ rí ẹ, kan tí mo fẹ́. Ó dà, má bọ́ sí i ní o.
Sweetie, come on, mo ń bọ̀.
Rótìmí o. Rótìmí, ìjọ wo nìyẹn dé sí ẹ? Èmi tí mo dẹ̀jẹ̀ sí ẹ lójú, mò ń pè láti àárọ̀, o ò dá mi lóhùn.
Tó dẹ̀ kí n ṣe báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Mom, mo wà pẹ̀lú ìyàwó mi ní bẹ́ẹ̀ ṣe pé èmi náà mo ti èmi náà mo ṣáà mo wá dá yín lóhùn mà.
Ah, níjọ́ tó ti lóò fẹ́ yàwó ọ̀ràn kankan tó fẹ́ yìí, ìjọ́ náà ni gbogbo ni wẹ́ ti yí padà nínú ilé yìí.
Mummy, mo ti fẹ́ sùn.
O ti fẹ́ sùn?
Bẹ́ẹ̀.
Mo ní ọ̀rọ̀ pàtàkì tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Okay.
Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni wípé o ò fún mi lábọ̀ òbí tó lóò lọ láàárọ̀ yìí, tíbi iṣẹ́ tán ni kò wá, àbí ìyẹn ò ṣe kókó ń gbà yẹn ni?
Mom, ṣé bí ní 6 p.m. tí mo dé ṣọ́ọ̀pù yín mo gbà wá, mo dé ti ṣàlàyé fún yín.
Ah, òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni. Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ tí n fẹ́ sọ pọ̀ ni. Àní mo fẹ́ dá poultry sílẹ̀.
A very good idea dẹ̀ ni ó máa dá mà.
Èmi náà ti mọ̀ pé o máa fọwọ́ sí i. Mo wá rò lẹ́mìí mi pé èyí tó fi ń ṣe wàhálà tó ń wá ṣe káàkiri, ká kúkú dá poultry yẹn sílẹ̀ kí wọ́n máa kó jẹ́ director kó máa mójútó.
Èmi kẹ̀, ẹ̀yin náà mọ̀ pé medicine mo ṣe ń school. Doctor ló yẹ kí n jẹ́, kò yẹ kí n máa ṣe ọ̀sìn ẹran. Mi ṣe agric science, so bóyá kẹ́ gba ẹlòmíì tó máa mọ̀ nípa ẹ̀ mà.
Ó dá kankan mọ̀. Àìmọye ẹni tó ka ìwé gíga láyé ìsìn tó jẹ́ pé wọ́n bá ṣe ń dé wọn ò ríṣẹ́ ṣe. Wọ́n á dẹ̀ bọ́ sí business míì, wọ́n máa ṣe lọ́n ti wọn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ lómi bá lọ sí school, ọ̀tọ̀ ni tó máa kà lọ́hùn, ọ̀tọ̀ ni tó máa ṣe ńgbà bá tún yá. Ebi tí ọba rí ni wọ́n máa ṣe. Òun ló gbàwé pálí látijọ́ tó ń rí kiri, tó ń rí kiri, tẹ́gbẹ́ ńgbà tó rọ ẹ pé pápátá ló gbéyàwó.
Mummy, mummy, ẹ má Ṣé mummy mi like ẹ?
Ló gbéyàwó.
Leave her out of this. Kò sí nǹkan tó kàn lórí ọ̀rọ̀ ẹ má sọ̀rọ̀ ìyàwó mi sọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀.
Gbọ́dọ̀ ṣó gbọ́ pé bàbá bọ̀bọ̀ dé lálẹ́?
Ẹ mo mọ̀.
O ò gbọ́, o mọ̀. O ò mọ̀ pé bàbá bọ̀bọ̀ dé, o ò mọ̀.
Mi ò mọ̀, kí lẹ fẹ́ kí n ṣe gan?
Ẹ tó bá ti dàárọ̀ la, mo fẹ́ kó lọ kí wọn. Má jẹ́ kó sọ wá lẹ́nu o, kó má dàbí ìpá ṣe gbéraga o.
Ok, ẹ tó bá dàárọ̀ la, ilẹ̀ ti ṣú báyìí. Tó bá dàárọ̀ la máa lọ kí wọn. Ṣé mo lè lọ máa sùn sí?
Dúró, kí ni dé tó jẹ́ pé mò ń lọ sùn, mò ń lọ sùn, mò ń lọ sùn mọ́ mú gbà yẹn báyìí? Ẹ kò kú ṣe kókó lọ bí iṣẹ́ kankan láàárọ̀ ọ̀la. Ẹ.
Mummy, mo ní láti sùn. Ẹ wo, ẹ wo, ẹ wo. Látàárọ̀ ni mo ti jáde wá ṣe lọ. Mo dé ṣọ́ọ̀pù ẹ̀yìn gangan ní 6 p.m. Gbà tí màá fi délé 7 ti lù. Mom, tó 9 láwa, mo fẹ́ sùn kí n lè tètè jí lọ́la.
Ọ̀lẹ dànù ni ẹ. Ẹni tí ò bá níṣẹ́ lápá ló máa lọ máa sùn tí obìnrin láago 8, láago 9.
Whatever, ìyàwó mi ṣáà tiẹ̀ ṣe ni, àdé ń sọ̀rọ̀ lọ́wọ́ lẹ pè mí jáde.
Tó bá jẹ́yàn tó níṣẹ́ lápá ni, á ṣẹ̀ṣẹ̀ ti ibi iṣẹ́ èdè báyìí ni, á wá jẹun, á wá wẹ̀, á rẹ̀ ẹ́. Tó bá tiẹ̀ máa lóun máa ní nǹkan kan pẹ̀lú ìyàwó òun, á dago 2:30 lóru.
Mom, mi ò sọ pé a fẹ́ ṣe nǹkan kan, à ń sọ̀rọ̀. Oh God. Ṣé mo lè máa lọ sí ma?
Ah, ah, Rótìmí o, kí ni nǹkan tó wá dé báyìí tó jẹ́ pé ọ̀rọ̀ obìnrin wá jà lábẹ́ ẹ̀? Ṣé torí àìníṣẹ́ lápá yìí náà ni? Mo dẹ̀ mọ̀ pé tó bá jẹ́ pé kété tó ti parí ìwé ẹ̀ lọ́lọ́run ti pèsè iṣẹ́ rere fún ẹ, mo mọ̀ pé òní ti ìgbéyàwó lásìkò yìí o.
Mom.
Tó tún wá fẹ́ fẹ́yàwó tó jẹ́ lẹ́sẹ̀ koríko ló tún lọ gbé wọnú ilé fún mi, tó wàá ní nǹkan kan rò mọ́ sí àfọbìnrin àfọ ìyàwó ìyàwó. Jókòó síbẹ̀, ò jókòó ọ̀dà ò lọ́ba ṣe kankan. Jókòó kájọ máa sọ̀rọ̀.
Mummy.
Jókòó kájọ máa sọ̀rọ̀.
Mummy, mummy.
Jókòó kájọ máa sọ̀rọ̀, kò lẹ́jọ́ kankan.
Ṣé tí daddy bá wà láyé, ẹ mọ̀ kàn ní appreciate nǹkan tẹ́ ń ṣe.
Kò dẹ̀ wá sí láyé ní èmi nìyẹ́, èmi ni bàbá ẹ̀, so kò sí nǹkan kan, jókòó ká máa jọ sọ̀rọ̀.
Mummy, ẹ̀yin náà ń lọ ṣọ́ọ̀bù lọ́la.
Kò kàn ẹ́, kò kàn ẹ́. Bóun mi máa lọ, bóun mi ní lọ. Mo ti ṣiṣẹ́ tí máa ná títí dọjọ́ kú mi ti wà lọ́wọ́ mi, so mi ìfẹ́ wàhálà.
Mo ń gbọ́rọ̀ tẹ́ fẹ́ sọ.
Tó bá ti dàárọ̀ la, mo fẹ́ kó lọ kí bàbá bọ̀bọ̀.
Màá kí bàbá bọ̀bọ̀.
Kí bàbá bọ̀bọ̀ fún mi. Bá dẹ̀ ti kí bàbá bọ̀bọ̀, ìjọ ọ̀la ni kò tún wá ń sìn síbi iṣẹ́.
Àárọ̀ iná ni kí n máa tẹ́ bá jẹ́ kí n tètè sùn.
Rótìmí. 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 Rótìmí.
Sweetie,
Rótìmí, tó bá yà wá ní pé mumsy ẹ̀ ò dislike mi, tó bá wà ní pé mi ò ṣe mumsy ẹ̀, èmi àti ẹ̀ wà nínú ilé lánàá, wóoru mood tàwa, mumsy ẹ̀ dẹ̀ pè ẹ́ as if you are going to come back to me. Láti àná yẹn, Rótìmí, you never came back. You slept here. Láti àná yẹn, mo wo aago 12 o'clock, aago 1 lu, aago 2 lu, aago 3 lu, I didn't sleep. Mo dẹ̀ sùn sí bíbáyìí.
My love, ta ni kò máa ṣe mí gbọ́, mọ́ mo hate ẹ. Oh, dislike ẹ. Oh, ìgbà tí wọ́n sọ̀rọ̀ lánàá and I just slept off.
But why is your mommy robbing me off of my joy? Why? Kí ni mo ṣe?
See, I'm sorry, I'll make it up to you.
Kí ni mo ṣe fún wọn?
Come on, please, don't cry. Please, please, don't cry. Please. Why break heart mi tó máa sunkún? I'm sorry. Èmi ni mo sùn lọ síbi, I'm sorry.
And you cannot wake you up pé kó lọ bá ìyàwó ẹ nínú ilé, right?
Bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ fi mi sílẹ̀. I'm sorry. I will make it come to you. I'm sorry. I'm sorry. I'll make it up to you. I'm sorry. Help you. See, I'm sorry. Okay. You know what? Mi ò ní lọ síbi iṣẹ́ lẹ́yìn. Sorry, you know what? Mi ò ní wá iṣẹ́ lọ lẹ́yìn. Oorun tí mi ò sùn bedroom lánàá, máa fi gbogbo ẹ̀ ní sùn. Come here. I'm sorry. Okay.
Èmi ọmọ yín Rótìmí, mo fi inú ilé yìí sílẹ̀ fún yín torí wípé wàhálà yín ti pọ̀ jù fún mi àti fún ìyàwó mi. Ní ìgbàkigbà tẹ́ bá darúgbó tí egungun yín kò bá lè fa wàhálà mọ́, bóyá ìgbà yẹn màá wá padà wá bá yín. Ẹ́ Rótìmí, Rótìmí, èmi, ah, mo dáràn, mo dáràn, mo dáràn. Ah, ọmọbìnrin olórí burúkú ti kó bá mi, ó ti kó bá mi, ti fọmọ mi lóògùn jẹ́ o. Ah, ibo ni mo fẹ́ wá sí báyìí? Ah, mo dáràn. Switch off. Ah, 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 yeah, mo gbé o, mo gbé o, mo gbé o. Ah, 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 mo dáràn, ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀? Ẹ́ ìwọ Ọlọ́run ẹlẹ́dàá mi, ládùúrú wàhálà mi, ládùúrú ìyà mi lórí ọmọ mi. Ẹ́ ta ni mo ṣẹ̀? Mo ni mo fẹ́ wá sí? Ibo ni mo
Baby, àwọn people yẹn ṣọ́ ti send reply sí ẹ?
Yeah. Àwọn people.
To send message sí now.
Ah, kí ni tiẹ̀ lórí ọ̀rọ̀ ṣọ́ send message mi àbí ṣọ́ send?
So mi ò ní right láti mọ nǹkan pa ẹ̀mọ́ àbí?
Okay, I'm sorry. I'm sorry. What is send message?
Kí ló sọ?
What you reply me, of course. Ọ̀nà máa sanwó yìí.
Oh my God!
Why?
Wọ́n sanwó
Why you so excited? Why this excitement? Kí ló dé? Kí ló dé tó?
Okay. Inú mi dùn torí pé mo mọ̀ pé ṣe mọ̀ pé téèyàn bá wẹ̀, tó bá domi sórí, tómi yẹn ṣàn sára tán, kò sí bómi yẹn ò ṣe ní dẹ́sẹ̀. Ó túmọ̀ sí pé kò sí bí baby mi ṣe máa gba owó tí ò ní treat me. You know, you take me shopping, to the salon, to the boutique. Oh my God.
Fi mí lẹ́jọ́ obìnrin, ó ṣẹ̀ṣẹ̀ sọ ọkọ tó ń ṣe ẹ́ gbogbo nìyẹn. Ṣé o ti gbà pé owó yìí, owó medical equipment ni? Owó tàbí máa ra àwọn nǹkan sí hospital ni ó wá ń rò pé a fi gbé ẹ lọ shopping, gbé ẹ ṣe kánná, manicure, pedicure.
Ṣé wàá sọ fún mi pé kò ní gbọ̀n lẹ́ rárá?
As long as you are my baby girl. Kò ń ṣe lẹ́nu kọ́ ló máa gbọ̀n sí, ó máa gbọ̀n sí gbogbo ibi tó bá fẹ́ ni.
Thank you.
And I love you. Come. Ebi ń pa mí.
Ee, ìwọ Ọlọ́run ẹlẹ́dàá mi, èmi ni Rótìmí fi ń jìyà báyìí. Èmi ni mò ń pe Rótìmí tí Rótìmí ò gbé fóònù mi, tó wá ń purọ́ fèmí pé òun á wálé ní òun á wá lọ́la. Àbí ìwọ ọmọ olórí burúkú máa ṣàǹfààní yìí. Mo ní Sọ́lá o, ìyá ẹ̀ ò ní jèrè ẹ̀, ìyá ẹ̀ ò ní jèrè ẹ̀. Bí mo ṣe ń dààmú lórí ọmọ mi ni wọ́n náà máa dààmú lórí ọmọ. Ọkọ ẹ̀ ò ní balẹ̀, ọkọ ẹ̀ ò ní balẹ̀, torí mo jìyà lórí ọmọ tèmi ni, ó lè yẹ kí n jọrọ̀. Ìwọ wá mọ́ ọmọ tèmi gbé kúrò lábẹ́ mi, òun wò kó fẹ́ fọmọ mi dá mi lóró. Ah, ìwọ gan pápò ní nífọ̀kànbalẹ̀ ilé ayé ẹ. Ibikíbi tó bá ti lò máa rí wàhálà ni. Bó ṣe máa rí fún ẹ nìyẹn. Ó dáa, ọmọdé yín ò mọ̀gùn ó pè lẹ́fọ̀ọ́ ni, bí kún ló wà lóko ni, bí tàkúté ni, ẹnu ẹ̀ lájọ wà yẹn, ẹ̀ gbà.
So, Angel, jẹ́ kí n tètè máa lọ.
Alright, ẹ máa pẹ́ o. Torí lè tó ń look smashing yìí, kó má jẹ́ pé ọmọ kan máa lọ bá mi camp ẹ̀ síta.
Ah, ah, ṣé o ti gbọ́ pé wọ́n máa ń camp medical doctor síta?
Oh!
Ẹ mo kàn look this fún àwọn patient mi náà ni.
Àwọn actors and actresses ló máa ń camp síta.
Yeah, àwọn tó máa ń ṣe fíìmù gangan.
Ẹ ṣáà máa pẹ́ o.
Okay, as soon as the shift in my room tán, ilé ni màá bọ̀ straight.
Alright, darling.
Ma, love you, girl.
Okay. Bye. Come back here.
What?
Ṣé mo ní láti máa sọ every day?
Kí ni náà? Okay. Ṣé o ti tó? Ah ah, mi lè ṣe méjì jọ.
Come on.
Okay. Ṣáà wá ṣáà yẹ kí n late lé ní ṣá.
All right, take good care of you.
Yeah, you too. Take good care of yourself. Bye. Love you, girl.
Ẹ lọ Rótìmí, Rótìmí, farabalẹ̀ kó gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ. Ṣó o rí bí mo ṣe wà yìí, kì í ṣọ̀rọ̀ owó. Ebi ò pa mí, ìyà ò jẹ mí, ìṣẹ́ ò ṣe mí. Mo fẹ́ rí ẹ báyìí sójú mi. Ṣé ọmọ ẹlẹ́sẹ̀ oríkoríko lórí burúkú yẹn, ṣé o ló fẹ́ dàárín èmi àti ẹrú? Àbí bẹ́ẹ̀ kọ́, tó dẹ̀ mọ̀ pé wà nìkan ṣoṣo ni mo gbójúlé. Tí ẹ ló ń sọ yẹn, ṣáà wá máa bọ̀ lé ní tèmi, máa bọ̀ lé ní tèmi o. Tí ayé Monísọ́lá, tí ayé ò bá fẹ́ bàjẹ́, tí ò bá fẹ́ kí òun àti ìyá ẹ̀ gangan kí wọ́n dọ̀tá ara wọn, kó ya ọmọ bó ṣe máa fi yọkùn burúkú kúrò lọ́rùn ẹ̀, kó yọkùn kúrò lọ́rùn ẹ̀ o. Gbọ́ mi, kì í ṣe bí ló ń pa mí, ìyà ò jẹ mí, ìṣẹ́ ò ṣẹ́ mi. Máa bọ̀ ń lé ní èrò ọbẹ̀, máa bọ̀ ń lé. Ẹ̀rọ ọbẹ̀ ni mo sọ fún ẹni pé kó máa bọ̀ ń lé o. Tó o bá wálé, tí o bá wálé, à wàá rí pé gbódògbòdò àgbowó àgbàdo lọ́wọ́ ẹ̀. Níbikíbi tó bá wà, èpè ní máa fi báyé Monísọ́lá jẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ.
Inú líle kọ́ ló lè mí láàmú. Ohun tí mo fẹ́ ni mo fẹ́. Ohun tí mo fẹ́ ni mo fẹ́ o. Ó dà, mo ti gbọ́. Mo ti gbọ́. Bó ṣe ló ń bọ̀ yẹn sìn, ọkàn mi ti balẹ̀. Ó dà, mo ti gbọ́. Wàá kúkú ṣoríire. Ohun tí n bá fẹ́ ṣe, tí n bá ní kó ṣe ló máa ṣe. Ó dà, mo ti gbọ́, kò sí wàhálà. Láyọ̀ la máa ríra. Ó dàbọ̀. Ẹlẹ́dàá mi, máa ṣàánú mi o. Gbà mí o, Ọlọ́run yanu. Ọmọ ẹlẹ́sẹ̀ koríko yìí ló ń kẹ̀yìn mi àtọmọ mi síra. Irú àwọn èèyàn tó bá lẹ́sẹ̀ burúkú báyìí, èṣù bèlèké ni wọ́n. Ọlọ́run dẹ̀ máa bá tiẹ̀ jẹ́, bó ṣe lóun fẹ́ bá tèmi jẹ́.
Ọlọ́run, Ọlọ́run, kí ló ń ṣe mí? What is wrong with my life? Ìwọ Ọlọ́run, kí ló ń ṣe mí? Ah, èmi Rótìmí. Èmi Rótìmí. Tó jẹ́ pé tí patient ò bá tí ì rí mi, wọn ò lè gba treatment. Within the space of 2 months, láàrin 2 months, oṣù 2, èèyàn méjì dẹ̀ kú mọ́ mi lọ́wọ́. Ọlọ́run, kí ló ń ṣe mí? Ọlọ́run, kí ló ń ṣe mí? Ah! Ẹ kí ni ìwúlò medical doctor tí wọ́n revoke license ẹ̀? Kí ni ìwúlò mi bá ti mi ní license láti practice mọ́? Ọlọ́run, what have I done? Kí ló ń ṣe mí, Ọlọ́run? Ah. Ah. Níbo lọ̀rọ̀ mi ti ń dàrú bàbá yìí? Báwo ni mo ṣe ṣe táyé mi fi ń bàjẹ́ báyìí? Ah. Tọ́rọ̀ àgbà ò bá dẹ̀ ṣe láàárọ̀, á ṣe lọ́jọ́ alẹ́. Ṣé kìí ṣe ọ̀rọ̀ àgbà ló ń ṣe ọmọ mi lára?
Obìnrin tẹ́sẹ̀ bá dojú bolẹ̀, koríko ló kó wọlé, àgbàná, wàhálà, ìdààmú ló kó wọnú ilé. O ò ní fẹ́. Bí mo ṣe ń bẹ́ ẹ sọ yìí, o ò gbọ́dọ̀ fẹ́.
Ọ̀rọ̀ màá mi ṣe. Ọ̀rọ̀ tí màá mi sọ ó ṣe. Thank you.
Come on.
Ṣé kò fún mi kí n mú?
Yes, but à ń celebrate ni.
Okay.
Kó dẹ̀ tó mú, a máa ní láti toast.
Toast.
Mm-hmm.
What are we celebrating?
Guess. Ọjọ́ wo lè ní jẹ́?
Today's not this month, kò ń ṣe July. Birthday títí ẹ̀, kò dẹ̀ kí n ṣe December. So what are we celebrating? Okay. Àwọn oil company yẹn ti gbé.
No.
Then what?
Ṣé o rántí ọjọ́ tí òjò ń rọ̀? You were driving and there is this lady.
Tójò ti pa nínú Unilag.
Yeah.
Tí mo ní mo offer ẹni lift tó wá ń ṣàkọ.
Mm-hmm.
Ǹjẹ́ mo kọ́kọ́ fẹ́ parọ́ fún ẹ pé mo rántí.
Okay.
Ṣùgbọ́n mo wá rí pé mi ò ṣe a very good person. My love, ṣé o rí ọjọ́ yẹn àti ọba tó dá ọjọ́ yẹn, mo fi búra pé mi ò ní ever fi ẹ́ sílẹ̀.
Yeah.
Now, fún ìfẹ́ tí ò ní lábàwọ́n,
Mm-hmm.
a very good and blissful relationship.
Amen.
Àwọn ọmọ, a boy and a girl, tó máa jọ èmi àti ẹ̀.
Mm-hmm.
Fún good health.
Mm-hmm.
Àìkú baálé ọ̀rọ̀.
Amen.
And every other good things. Cheers.
Àgbàyà ni ẹ, come on, give me.
I don't want to give you. Deal, deal. See, I love you. Jẹ́ kí n fi hàn bí mo ṣe feel ní first time tí mo kọ́kọ́ pàdé ẹ̀. Tójò pa ẹjọ́ yẹn. Let me show you what I felt. Ṣùgbọ́n Ọlọ́run, ṣé màá wá fi Monísọ́lá sílẹ̀ ni? Báwo ni mo ṣe fẹ́ sọ fún un pé a ní láti fòpin sí relationship wa? God. Monísọ́lá.
Ọkọ mi, kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Ó ṣe wá jẹ́ pé mi tó máa ń rí tẹ́lẹ̀, tínú ẹ máa ń dùn, mo wá di àríbánújẹ́ fún ẹ. Èmi tó máa ń rí tẹ́lẹ̀, tó máa ń yọ̀, mo wá di àrífà ojúro fún ẹ. Wọ́n ní ajá tó bá rí ni tó ń jùrù, tó wá di ajá tó ń rí ni tó ń gbó. Definitely something is happening. Èmi tó jẹ́ pé confidant ẹ ni mí tẹ́lẹ̀, mo wá di ẹni tí ò lè sọ̀rọ̀ inú ẹ̀ fún mọ́. Tó bá tiẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ iṣẹ́ ni, nothing stops you from telling me. Ọkọ mi, definitely something is wrong. Tó bá tiẹ̀ wá jẹ́ pé ọ̀rọ̀ iṣẹ́ ni, at least I'm your wife. You should be able to confide in me. But ó ń bà mí nínú jẹ́. Alábàárò ẹni mo jẹ́. Anything tó bá ń dààmú ẹ lọ́kàn, jọ̀ọ́ sọ fún mi.
Monísọ́lá, kí ló fẹ́ kí n sọ? Kí ni mo fẹ́ ṣe? Kí láǹfààní medical doctor tó ti revoke license ẹ̀? I'm finished already.
No, you are not. Not.
Yes, I am. I am finished.
Wá bí gbà bí báyìí, ọmọ mi, ibi ìlànà wa, ibi tẹ́mi máa gbà rèé. Ọ̀nà má mọ ọmọ mi lọ o, má mọ ọmọ mi lọ, ọ̀nà rèé. Ọ̀nà ni.
Ọkọ mi, wá bí ọ̀nà rẹ̀ kàn dúdú ni ọ̀nà rẹ̀.
Ibi tó dúdú yìí.
Ẹ
Ibi tọ́jú ni Rọ́tìmí, Rọ́tìmí ọ̀ Rọ́tìmí, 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 torí Ọlọ́run, torí Ọlọ́run. Ó ti pa mí lọ́mọ, ó ti pa mí lọ́mọ, ó ti pa mí lọ́mọ. Rọ́tìmí, Ìjẹ́ ọ̀, ó ti pa mọ́ mi.
Ọkọ mi ọ̀!
Olórí burúkú, ó ti pa mọ́ mi. Ọ̀sán fún ẹ. Gbọ́, Rọ́tìmí, ìdẹ́lẹ̀, ìjẹ́ ọ̀, ẹ gbà mí o. Lọ́wọ́. Irú àlá wo rèé? Irú àlá wo nìyí? Ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, má má jẹ́ fojú sunkún ọmọ, má má jẹ́ fojú sunkún ọmọ mi, ṣàánú mi. Àáfàá gbọ́ eléyìí, àáfàá bá mi gbọ́ eléyìí.
Sister Fúnmi, ọ̀rọ̀ Ọlọ́run fi yé wa pé nínú Genesis ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ohun gbogbo, ayé sì wà júújú. Ṣètò wá rí pé Ọlọ́run ó dá ohun gbogbo, ó sì lè ṣe kí ni, ó lè ṣe ohun gbogbo.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ju àwọn ẹ̀dá lọ. Nígbà tí Ọlọ́run dá ọ̀run ayé tí ayé sì wà júújú, ẹ̀mí Ọlọ́run rá bàbà, kò sí, gbogbo ilé ayé ṣókùnkùn. Ṣùgbọ́n Ọlọ́run wá rán ìmọ́lẹ̀ sí òde ayé tí ìmọ́lẹ̀ sì wà. Ọlọ́run dá ìmọ́lẹ̀, bó ṣe dá ìmọ́lẹ̀ bẹ́ẹ̀ náà ló dá òkùnkùn. Gbogbo nǹkan tí ẹ̀dá bá ń ṣe kó máa níbẹ̀rù Ọlọ́run.
Àlàáfíà o.
Àlàáfíà fẹ́ni tó ń bọ̀. Ẹ pẹ̀lẹ́ o. Ẹ pẹ̀lẹ́. Ẹ Sister Fúnmi. Ẹ pẹ̀lẹ́. Kí ló dé tàrí ní night vigil?
Iṣẹ́ ló fà sá.
Ọlọ́run máa ràn wá lọ́wọ́ o.
Daddy, ọ̀rẹ́ mi ni mo wá báyìí sá. Monísọ́lá ló jẹ́. Monísọ́lá kí wọn.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ daddy, nǹkan tí wàá rí fún ni pé ó ní problem ní ọkọ ẹ̀, kẹ́ bá mi gbàdúrà fún un. Òun ló ṣe mú wá báyìí.
Kò sí ohun tó kọjá àdúrà. Ẹ kúnlẹ̀ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára Jésù.
Àmín.
Ẹ̀ṣẹ̀ ni ò ń jẹ́ kí àdúrà yẹn gbà. Bàbá wa bá mi adájọ́ obìnrin yìí.
Àmín.
Wọ́n á fàdílé àwọn arábìnrin lé ọlọ́wọ́ bàbá. Gbogbo nǹkan tó bá ń dà nídìílé wọn, bàbá wa mú kúrò.
Àmín.
Bá wa ṣẹ́gun èṣù.
Àmín.
Bá ṣẹ́gun èṣù.
Àmín.
Bá ṣẹ́gun ìdààmú.
Àmín.
Gbogbo ogun èyí tó wà nínú ìdààmú ìdílé àwọn arábìnrin, bàbá bá wa mú kúrò.
Àmín.
Bá mú kúrò. Gbọ́ aláṣẹ ọ̀run.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Ẹ pẹ̀lẹ́. Ẹ jókòó. Arábìnrin, bí mo ṣe ń gbàdúrà lẹ́ẹ̀kan, a mú mi rí nínú ẹ̀mí wípé Ọlọ́run ti fi ara hàn yín nígbà kan.
Kò yé mi sá, ẹ bá mi tàn mọ́lẹ̀ sí i.
Ọ̀dà, tí ẹ bá rántí nígbà kan ẹ lálàá kan. Ẹlòmíì wà, Ọlọ́run fún ní ẹ̀bùn, ẹ̀bùn tí nǹkan kan bá fẹ́ ṣe nírú ọ̀túnla, Ọlọ́run á ti fi ara hàn nínú àlá. Ẹlòmíì wà, ìran ni, ó lè jókòó báyìí kó máa wo gbogbo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ẹ̀bùn ni. Tápẹ́ ẹ̀kú lè fún àdúrà ní ojú nígbà tẹ́ fi lálàá yẹn, tẹ́ tajú sójú ayé, tẹ́ fi kúnlẹ̀, tẹ́ wólẹ̀, tẹ́ gbàdúrà, irú nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ní ṣẹlẹ̀ sí ìdílé yín.
Ìdí nìyí tó yẹ kí Kìrìsìtẹ́nì kó máa ní ààwẹ̀ pẹ̀lú àdúrà kíkankíkan.
Àìmọ̀kan ló ṣe mí gbà yẹn, mi ìbá ti kúnlẹ̀ kí n gbàdúrà, àmọ́ sìn ìrànlọ́wọ́ wo lẹ lè ṣe fún mi sà?
Ìbá dáa kẹ́ lọ bá ìyá ọkọ yín àti ọkọ yín, kẹ́ lọ kúnlẹ̀ fún un, kó ṣe àdúrà fún yín, gbogbo kan á sì máa lọ déédéé. Ẹ dìde, ẹ jẹ́ á gbàdúrà. Ní orúkọ Jésù, àwọn ọmọ ẹ lọ́wọ́ wákàtí àtọ̀wé bàbá bá fi ṣọ́ ẹ̀ṣọ́ wọn, ààbò ẹ tó gbókan bá mi dáàbò wọn, gbọ́ aláṣẹ ọ̀run, Jésù Kristi Olúwa wa.
Rótìmí! Rótìmí!
Innama amru iza arada shay'an an yaqula lahu kun fayakun. Ìyá wa, iṣẹ́ tí ẹ gbé fún wa àti ìwádìí tí ẹ gbé fún wa, gbogbo ẹ̀ láti ṣe, a sì ti rí.
Ẹ ṣé.
Àmọ́ ipò tí ọmọ yín náà wà, ipò tó burú jáì ni o.
Ah, mo gbé, mo gbé. Àfà, ah, ẹ ṣàánú mi.
Ìyá wa, kí ló dé tí ẹ̀yà kòkòrò tí ń jẹ̀fọ́ sọ pé ìdí ara ẹ̀ ló wà?
Kòkòrò tó ń jẹ̀fọ́, kí ni ìtumọ̀ yẹn?
Kó lè bá yé yín dáadáa, ẹ̀yin lẹ fọ ara yín ba yé ọmọ yín jẹ́.
Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Ojúkun ẹ̀pà ojúkun èrè ní èmi màá wá máa ṣìkà sí ọmọ tèmi tí mo bí. Ọlọ́run ò ní jẹ́, èmi ò lè fọwọ́ ara mi ṣe ọmọ mi o láyé tèmi. Ẹ bá mi wo Kùránì dáadáa kẹ́dẹ̀ wo tẹ̀síbí ọwọ́ yín. Ah, Ọlọ́run ò ní jẹ́.
Ìyá wa, orúkọ Ọlọ́run tí yín pè jẹ́rìí rọ́ ni. Wàláì tàláì súnmọ́ bí láì lásì láì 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 wà. Ọwọ́ yín ló wà o.
Ó dáa, èmi ò ní jà yín yàn torí ẹ̀ kì í ṣàlejò mi. Kò dẹ̀ sí nǹkan tí mo bá wá bíbá ìtẹ́ ẹ̀ ṣe fún mi. Ṣó yẹ yín bẹ́ẹ̀ yẹn? Ohun tán bá ní mo ṣe gangan, ẹ jẹ́ kí n gbọ́. Tó bá jẹ́ mi ni màá kúkú mọ̀. Ẹ sọ fún mi, ẹ jẹ́ n gbọ́.
Kẹ́ ẹ lè bá a rí ojútùú ọ̀rọ̀ náà, ẹ̀yin ó jókòó báyìí, ọmọ yín ó jókòó báyìí, lẹ́bi rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kedere.
Ṣé bí ohun tí mo bá wá bí gangan ni pé mi ò rí ọmọdé yìí? Látijọ́ tó ti jáde nínú ilé mi ò rí. Òun ni mò ń dààmú lé lórí tí mò ń ṣe wàhálà lé lórí.
Ìyá wa, síwájú ohun gbogbo, àfi kẹ́ ẹ lọ́wọ́ ọmọ yín wá.
Kẹ́ tó lè sọ nǹkan tí mo ṣe fún mi.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ tó lè sọ fún mi.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ tí nǹkan tí wọ́n á sọ fún mi ni wípé mi ò rí ọmọdé yìí. Ó ti jáde nílé tipẹ́tipẹ́, mi ò rí, kò síbi tí mi ò tí ì dé.
Ìyá wa, ẹ wà ní o. Torí tí ẹ bá wọ ọmọ náà, ìjáfara léwu.
Ó léwu.
Bẹ́ẹ̀ni.
Ó ní ewu.
Bẹ́ẹ̀ni.
Dúró dè mí mo bọ̀.
Ah, ó tì mí.
Ṣáfà, ṣàlàfíà ni.
Àlàáfíà.
Mọ́mì mi ńkọ́?
Wọ́n jáde.
Wọ́n jáde bọ́ná lọ.
Wọ́n láwọn lọ sí ọ̀dọ̀ àfáà. Mo ṣe ẹsẹ̀ ń bọ̀ ni.
Ẹ mo ṣe ń bọ̀ ni.
Báàgì yín kọ́.
Kọ́kọ́ àti mo fẹ́ rí mọ́mì fún àwọn dà.
Wọ́n lọ sọ́dọ̀ àfáà Ismaila.
Àfáà Ismaila. Gba ọ̀nà lọ.
Àkò tí ì lè ju bí wákàtí kan. Ẹ tó. Káàbọ̀.
Má lọ ká wọn mọ́ bẹ̀.
Ok, ẹ má pẹ́.
Wọ́n turn bike ẹ̀.
Kí n sọ pé ẹ ń bọ̀ sí àrùn.
Ẹ báwo ni màá bá wọn lọ́wọ́, màá ká wọn mọ́ bẹ̀.
Yes, sir. Ah, mọ́mì, ẹ káàbọ̀. Uncle Rotimi, wọ́n ti béèrè yín.
Ah, Rótìmí. Rótìmí wo?
Uncle Rotimi wá ni.
Rótìmí ọmọ tèmi. Ó wá sínú ilé yìí. Níbo la sọ pé mo lọ?
Mo dẹ̀ sọ fún wọn lọ́dọ̀ àfà ni ẹ lọ.
Ọ̀dọ̀ àfà. Ọlọ́dọ̀ àfà lòun lọ báyìí. Ó ti dá. Ó mọ tó máa ṣe yá tọ̀nù. Tọ̀nù padà síbi tá a ti ń bọ̀.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Bismillah.
Sorry.
Wa alaikum salam.
Yes, sir. Yes, sir.
Bọ́ mi. Ẹ pàdé màmá.
Gate man sọ fún mi lọ́dọ̀ wọn sìn pé wọ́n wá sọ́dọ̀ yín. Mo dẹ̀ pé fóònù wọn kò lọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ní kí n kúkú fẹ́ kan wá ká wọn mọ́ bí kò tó kúrò níbí.
Wọ́n sẹ̀ kó ń bí nísìnyí.
Oh my God. Mo dẹ̀ try fóònù wọn. Oh God.
Kò tó lọ náà.
Kò lọ.
Àwọn kọ̀ọ̀rọ̀ àwọn bá wa ni.
Àfà. Ah, ah, ọkọ mi. Rótìmí. Àfà. Ah, torí Ọlọ́run ọba Rótìmí. Rótìmí. Ah, tó dẹ̀ mọ̀ pé wọ́n nìkan ni mo bí ilé ayé mi. Ojú kan ẹ̀pà, ojú kan èrè.
Ẹ màmá, sẹ́wọ̀n pé mo ní kẹ́ ẹ lọ mú ọmọ yín wá lẹ́ẹ̀kan. Ẹ ká lè mú ojú ajé kò ní sọ. Ẹ nípa istiara tẹ́ni kí n ṣe tí mo ṣe tí mo sì síwádìí tí Ọlọ́run bá fi yé mi tí mo ní ẹ̀yin ni ẹ̀ ń da ọmọ yín láàmú. Ẹ̀yin ni nípa ká ṣépè, àdúrà la gbọ́dọ̀ mọ̀ sí fọ́mọ, a gbọ́dọ̀ ṣépè lọ́mọ.
Torí pé ẹnu àṣẹ ni òbí sí ọmọ. Kọ́lá tó bá fi àdúrà ṣeré yóò mọ ọmọ. Tó bá sì fi èpè náà ṣeré á mú ni. Ẹ Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní àlìjánata tata àkìdámù ummahati. Àlìjánà ọmọ ń bẹ ní gìgísẹ̀ ìyá ẹ̀. Torí eléyìí, ẹ̀yin lẹ fọwọ́ ara yín fà o. Àdúrà ló sì yẹ kí ẹ máa ṣe fọ́mọ yín. Ẹ̀yin ni. Torí ní ọjọ́ náà níbi ọ̀rọ̀ tẹ́ ń sọ, ọ̀rọ̀ àsọtán pé ẹnìkan dẹsẹ̀ dílẹ̀, ó dẹsẹ̀ òdì sílẹ̀, ó mú kókó wọlé, òun lẹ́fi kó bá ọmọ yìí.
Àfà, ṣe rí èmi? Ẹ mọ̀ mí ni. Ẹ mọ̀ mí rárá rárá. Òun dẹ̀ mọ̀ mí. Ó mọ̀ mí, ó tún ṣe mí ni. Èpè yẹn èmi máa fi ń báyọ̀ ṣeré ni. Mo lè ṣe bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ló tọ́ ọmọ ọdún 2 tí mo ti ń ṣépè fún. Mo lè ṣe láàárọ̀, mo lè ṣe lọ́sàn-án, mo lè ṣe lálẹ́. Abiyamọ ni mí. Mi ì lè sọ pé képè yẹn jà. Ìyẹn ò ní képè yẹn jà. Ṣé bí èpè yìí ni mo ṣe títí tí tó fi tó yìí? Àwa àlàjẹ, àwa àlàjẹ, gbogbo ohun tá a máa ń sọ nìyẹn. Kẹ̀nẹ̀kẹ́nẹ̀ la máa fi ń parí ẹ̀. Bẹ́ẹ̀ ni tí wọ́n bá ṣépè tó yẹn ní kẹ̀nẹ̀kẹ́nẹ̀ kò dẹ̀ ní í ṣiṣẹ́. Ṣé torí ẹ̀ ló ṣe wá kú òlé fún mi láti jọ yìí? Ó dá o, tó bá jẹ́ tẹ̀lé pè mí, wàá ṣoríire o, wàá lálùbáríkà o, nǹkan ò ní bàjẹ́ o, iṣẹ́ ò ní dojúrí o, wàá níláárí, wàá jẹ́ èèyàn, wàá láì wo àfà àfà, ìwọ ọmọdé, wàá ṣe fún mi jẹ, wàá ṣe fún mi jẹ ní ayé. Gbogbo ohun tó bá ń dáwọ́lé báyìí, ó máa máa yọrí sí dáadáa ni, ó ò ní dààmú mọ́. Gbogbo ẹ̀dá kẹ́dà tábà mi nínú obìnrin tó bá sọ pé kọ́kọ́ mi rí wàhálà kò ní dààmú ilé ayé mi. Àlọ́wọ́ ìbò lójú ẹ wá àfà, onítọ̀ wà rí wàhálà mi.
Ayé má ṣe pè mọ́.
Mi ṣe pè mọ́. Ṣé rí ẹsẹ̀ yẹn, òun ló dìjà wálẹ̀ nígbà tó mọ ọmọbìnrin wa tó ní ẹ̀mí tẹ̀mí mo nífẹ̀ẹ́ bí wọ́n ṣe dúró wáyé síbi ẹsẹ̀ ọmọdé yìí ni, tó dẹ̀ jẹ́ pé àwọn àgbà àtijọ́ wọ́n máa ń sọ fún wa ní pé obìnrin tẹ̀sẹ̀ bá rí bẹ́ẹ̀, wọ́n ní kò jẹ̀gbẹ́ náà ń pè wọ́n ní ẹsẹ̀ yẹn tó bá wọnú ilé tó bá ti ń dùn, wọ́n ní ṣe ní ilé náà máa kún. Wọ́n ní kò ju má rí bí gbogbo ara báyìí òun lóògùn ẹ̀. Èmi ò lè gbé léyìí lójú ẹ̀mí mi o, àfi kò lọ wẹ́ lómi ìfẹ́ ọ̀tọ̀.
Àwùsùnmílà màmá, ẹsẹ̀ òsì tẹ̀yìn wí o, min ayatullahi ni, min ayatullahi ni, inú àmì Ọlọ́run ni. Abẹ́gbọ́ tá a bá rẹ́ lẹ́sìn òsì ńkọ́, abuké ńkọ́ tọ́lọ̀ ń dá.
Àbùké àbá, ẹ wo, ẹ yá máa ṣàdúrà fún ọ̀rọ̀ àbùké ò ní sọ. Ní àwọn àgbà àtijọ́ gidi, wọ́n máa ń sọ pé àbùké máa ru bí wọ̀lú ni. Ìyá ọmọ mi á lọ mú àbùké wá, á wà rú wọnú ilé tèmi. Ọlọ́run ẹlẹ́dàá mi ò ní jẹ́.
Màmá, sẹ́ni gbogbo eléyìí o, ẹ má rò kàn lọ sí gbogbo ẹ̀. Ọlọ́ọ̀fin dára ni o. Ó dá buké, ó dárọ ẹlòmíì ẹsẹ̀ mọ̀kùn, ọlọ́ọ̀fin dára ni. Kì í ṣe pé Ọlọ́run sùn o. Àwọn kan máa sọ wípé ìgbàgbé sọ Ọlọ́run ó gbàgbé ẹsẹ̀ pẹ́pẹ́. Irọ́ ni o, ó gbọ́ Ọlọ́run lọ́rọ̀ fi dà bẹ́ẹ̀. Ṣẹ́gbọ́n mọ̀mọ́, èyí wá kó wa gbogbo àwọn òbí pátápátá tí máa ń rí àléébù lára ọmọ wọn tàbí tí máa ń ṣépè lé ọmọ wọn, ẹ má fèpè bọ́ ọmọ yín ṣeré. Ó wà Kírísítẹ̀nì ni o, mùsùlùmí ni o, àti ẹlẹ́sìn àbáláyé. Ẹ má fi èpè dán àwọn ọmọ yín wò, màmá.
Mo tiẹ̀ ti gbọ́. Ẹ wo bí iye àfa ẹ Rótìmí o, ìyàwó ẹ̀.
Wa alaikum salaam.
Ṣé mo lè sọ̀rọ̀?
Ah, bismillah, bismillah.
Mọ ẹ ṣe mí gan o. Ẹ ṣe mí gan. Ìwọ tí ó yẹ kí ọmọ pé fún òbí ẹ, ẹ mọ̀ pé gbogbo ẹ mọ̀ pé ẹ ṣe máa fìlú fẹ́dọ̀ ṣépè fún mi.
Ẹ má sunkún mọ́, bó ṣe rí nìyẹn.
Ó ti tó. Èpè ní kí wọ́n ọbẹ̀ lọ́hùn pé má máa ṣẹ́ mọ́. Èpè yẹn mi ì mọ̀ kó máa ń jà.
Màmá, nígbà tí ẹ ṣe Ìjẹ̀ṣà.